Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ di gòbé lónìí o, ọ̀rọ̀ di gòbé. Géètì National House of Assembly, àṣẹ ọ̀rọ̀ tí ìdójú ẹ̀ làwọn aráàlú wò pé kinní kan ṣe kinní kan, wọ́n já dànù, wọ́n já, wọ́n fagídí wọlé. Bàbá Fẹ́mi Fálànà, ògbójú agbẹjọ́rò akọni níwájú adájọ́, bàbá náà fọ́gbà yán gan. Ẹ wá gbọ́ gbogbo nǹkan tí bàbá sọ. Ọ̀rọ̀ ti dójú ẹ̀, ara ń kan aráàlú. Ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe tú jáde. Àwọn èèyàn ní kó máa lọ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé lánàá òde yìí là ń sọ táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tán ní gòbí ó ṣẹlẹ̀ tí ìjọba tí ò bá tètè find solution sí tó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Àṣé tí wọ́n rò pé rọ́ ni, òótọ́ ló bá dé o. Mo láwọn fọ́nrán kan bíi tí mo fẹ́ fi hàn yìí. Bàbá Fẹ́mi Fálànà, bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé kan. Bàbá yẹn fọgbà yẹn gan. Bàbá dé level kan, wọ́n ní báwo làwọn òyìnbó tó wá kó yín lẹ́rú, tó wá colonize yín, tó jẹ́ pé àwọn ni yóò mọ control economy. Bàbá yẹn sọ nǹkan kan, wọ́n ní láyé ìgbà kan, there is one agreement tí Nàìjíríà ṣe pẹ̀lú orílẹ̀-èdè China wípé ok, tí China bá ti wá, táwa bá ti lọ sórílẹ̀-èdè wọn tá a lọ rajà, a kì í ṣe yán àwọn làá mọ̀ fi sanwó fún wọn. Ohun táwọn fi sanwó fún wọn ní náírà nílùú wọn. Táwọn náà bá wá sílùú wa, tán bá wá ṣe nǹkan, àwọn náà wọ́n á máa ṣe kíni? Wọ́n á máa fi yún àwọn, wọ́n á máa fi sanwó fún wa. Wọ́n ní ṣùgbọ́n ìjọba Buhari dẹ̀ wò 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 wò, IMF àti World Bank, àwọn ni wọ́n wá ń control economy, àwọn ni wọ́n kàn ń pa. Fáre Buhari máa pé kò sí nǹkan tó jọ ẹ̀ lédánwò. Ààrẹ náà dẹ̀ ó dẹ̀ wò dé gẹ́rẹ́ tí wọ́n fi jẹ́ kí kinní yẹn kó collapse. Pé tó bá jẹ́ pé ìdúnàdúrà agreement tí wọ́n ṣe ń gbà yẹn pé ó ń lọ dòní ni, pé ẹ̀ mọ bó náírà ṣe máa lágbára sí. Bàbá tó wá fọgbà yẹn gan, wọ́n bí bàbá fọ́nrán bẹ́ẹ̀ bí tí máa fi hàn yín èèyàn o. Wọ́n ní ìjọba APC pé kò sí excuse mọ́, pé kò sí nǹkan kan tí wọ́n fẹ́ sọ. The only thing tí wọ́n lè ṣe òun ni kí wọ́n find solution sí n tó ń bẹ lù, torí ebi ń paráàlú, ara ń ka àwọn èèyàn. Ẹni tó bá bà ló mọ̀ ni. Ẹni tó bá ṣe kí ni, ẹni tó bá bà ló mọ̀. Ẹ má bínú, bọ́rọ̀ yẹn ṣe ká mi lára. Ẹ mọ̀ pé tí nǹkan bá káyàn lára, wọ́n níjó tó bá káyàn lára, èèyàn máa ń dìkú kùdó ni. Òun ló jẹ́ kí n bá bẹ̀ yẹn wọlé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ibi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń wò wá. Gbogbo ẹ̀yin tí ẹ kì í fìkànnì wá ṣeré, mo mọ̀ kí yín, ẹ káàbọ̀. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùbí, ẹ káàbọ̀. Ètò yìí máa dùn, kò dẹ̀ ní pẹ́, a máa ṣe pápápá ni bí awo bàbá àsọ̀nà. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ gbìnàyà ṣe nígbà tẹ́mi gan rí èrò lénìí, ẹ̀rù bà mí. Mo rò pé ok, tó bá jẹ́ pé òṣìṣẹ́ nìkan leléyìí, ṣé ń gbọ́ mi? Tó bá jẹ́ pé òṣìṣẹ́ nìkan, ẹ wàá mọ tó fọ́ ní ibẹ̀ ni wípé kì í ṣe Nàìjíríà nìkan o, àbí mo mì pé kì í ṣèlú Èkó nìkan o, kì í ṣàbújá nìkan o ni protest yẹn ló ti ń wáyé. All over the country ló ti ń wáyé. Ẹ̀dẹ̀ ògbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn lánàá tán ní kò ní wáyé, kò ní wáyé. Àsára ń ka àwọn èèyàn, àsọ̀rọ̀ ò tí ì dójú ẹ̀ ni. Wọ́n sọ pé wọ́n ń bẹ̀rù ìjọba, wọ́n ń bẹ̀rù ọlọ́pàá, àṣé kò tí ì dójú ẹ̀ ni. Wọ́n mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ̀ ti róríṣiríṣi fọ́nrán tó ń gó káàkiri orí social media, ṣùgbọ́n tèmi ìlágbára, ẹ̀yin èèyàn ó ṣe kí ni?
Wọ́n ti fi.
Lágbára, lágbára.
Wọ́n ní a ti dá ọ̀nà kọjá, a ti fò.
Ṣẹ́yìn náà rí n tó ṣẹlẹ̀ National House of Assembly ìgbà tí wọ́n fún wọn láàyè, tí wọ́n ní wọ́n ní wọlé. Ọlọ́run gbọ́, ogun aráàlú ló le jù o. Tí wàhálà yẹn bá bẹ́lẹ̀ tán, apá ọlọ́pàá ò ní ká, apá mi ò ní ká. Mo kàn wá wò pé ok, just only àwọn aráàlú nìkan, I mean àwọn workers, Labour Congress nìkan ló jáde, kí gbogbo àwọn other people tó wá kú, àwọn aráàlú, káwọn náà wá jáde, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Àwọn fọ́nrán kan wà níbí tí màá farabalẹ̀ play fẹ́ yé èèyàn wa, ṣùgbọ́n kẹ́ẹ̀kan rí bó ṣe rí lẹ́nìí nìyẹn o. Now, màá dẹ̀ wá fọ́nrán kan náà ń bẹ́ ń bì. Ẹ wá wò bí wọ́n ṣe ìyẹn fẹ́ wà violent díẹ̀, ó lè mo lè má lè fi yẹn hàn yín bí wọ́n ṣe mi National House of Assembly géètì ibẹ̀, wọ́n dẹ̀ mí báyìí gbìgbìgbì tó fi já. Àwọn ọlọ́pàá lẹ́nu ẹ̀ ní wọlé ebo, àwa la ní. Ṣé torí pé àwọn people yìí kàn kóra wọn jọ síbẹ̀?
Ṣẹ́rí, inú mi dẹ̀ dùn, bàbá Fálànà sọ àwọn nǹkan kan wípé àwọn tí wọ́n pera wọn ní honourable gbogbo oríṣiríṣi tá à ń rí lọ́tún lọ́sì tí wọ́n kàn lọ sí House of Assembly, pé àwọn gangan ló yẹ kí wọ́n kọ́kọ́ lé good example, pé bí ìjọba yìí ṣe kọ́kọ́ dé, the first thing tó yẹ ká máa gbọ́ lẹ́nu ìjọba ni pé ok, gbogbo àwọn tá a fẹ́ yàn síjọba, àwọn tó máa jẹ mínísítà, even àwọn senator tó dé, àwọn House of Rep tó dé yìí, owó wọn, owó oṣù tó ń gbà á kọ́kọ́ gé ẹ, wọ́n á gba pay cut. Ṣùgbọ́n kò sí yẹn o. Kí la gbọ́ tíjọba ń sọ ni wípé káràlú mọ̀ sí kíni, káràlú mọ̀ farada. Wọ́n yọ subsidy, káràlú mọ̀ farada. Wọ́n gbé owó ẹ lé owó school àwọn higher institution tó yẹ pé mi just 19,000 péré ni wọ́n ń san. Ṣé ń gbọ́ mi? 19,000 péré ni wọ́n ń san, wọ́n sọ di 200 and plus. Ẹ wá ní káwọn aráàlú máa farada. Ẹ̀yin ò ready àti farada nǹkan kan. Ìyà ń jaráàlú àti róúnjẹ jẹ fọ́mọ ẹlòmíì lásán, bàbá ńlá problem ni. Ẹ wá ní káwọn ọmọ farada, ẹ̀yin dẹ̀ ń gba bílíọ̀nù bílíọ̀nù. Bàbá Fálànà tún pèdè kan. Bàbá Fálànà pèdè kan, wọ́n ní wípé à ń sọ̀rọ̀ pé ìyà ń jẹ aráàlú, ebi ń pa aráàlú, àwọn kan dẹ̀ lọ bọ́jẹ̀tì 70 billion. Ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ bá ń follow wa lórí ìkànnì yìí, we've talked about it, àti sọ̀rọ̀ lórí ẹ̀rí fún palliatives fúnra wọn. Wọ́n ní wọ́n tún wá kó 40 billion, wọ́n láwọn fẹ́ fi ra mọ́tò, ebi dẹ̀ ń paráàlú. Pé báwo làwọn pípì ò ṣe wà? Ẹ wò, kó má dàbí àròsọ. Ẹ̀yin èèyàn tẹ́ ń darapọ̀ mú kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ti ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ìrànlọ́wọ́ kan tẹ́ lè ṣe fún wa ni wípé ẹ máa bá tẹ love like, torí àwọn olóṣèlú kan máa wà níbi tí inú mọ bí bá ti ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ òṣèlú dẹ̀ kọ́ làwa ń sọ. Èmi ò ń sọ olóṣèlú, kò sí tó kàn mí pẹ̀lú òṣèlú. N táwa wà after ni pé káyé ó rọrùn, kígbe ayé ó dáa. Ìyà táwọn èèyàn ń jẹ ti pọ̀ jù, ẹni tó kàn ló mọ̀ ni. Ṣùgbọ́n ṣe rí gbogbo àwọn ajá olóṣèlú tá à ń pa, tá à ń sọ̀rọ̀ wọn yìí bọ́, torí pé àwọn rí díẹ̀ díẹ̀ gbà lọ́wọ́ àwọn olóṣèlú, ṣùgbọ́n àwọn tí ò wá rí kankan gbà ń kọ́, kí ni ìgbé ayé tiwọn? Kí ni kó jẹ́ pín tiwọn? Ẹ wá gbọ́, ẹ jẹ́ ń fi fọ́nrán bàbá Fẹ́mi Fálànà. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ẹ máa bá mi share ètò yìí, ẹ máa bá mi fọ́n káàkiri, ẹ máa bá mi fọ́n káàkiri kí káwọn èèyàn ẹ wá gbọ́n tí bàbá Fálànà sọ, kó má dàbí pé bóyá àròsọ là ń sọ. Ẹ wo fọ́nrán yìí.
Provisions of the Central Bank Act allow our country to control its economy and not hand over the economy to IMF and World Bank. My sister, there can be no basis to allow some landlords to collect dollars in Nigeria's rents. There can be no basis to collect school fees in Nigeria in dollars. There can be no justification, right, for paying for certain services in dollars in our country. And we are challenging the government to trade with countries that are prepared to accept the naira as a medium of exchange. It's already going on among the BRICS. You know, there's an organization called the BRICS. So there is a new international economic order, and Nigeria must be part of that struggle to challenge the dominance of the dollar. Thank you.
Thank you.
Central Bank of Nigeria and the Central Bank of China sat down and agreed in what you call currency swap. All goods being bought in China will be bought in Naira. And all their own trading here will be in yuan. IMF and World Bank says no. I mean, they say no. They shouldn't be allowed to work. We are saying the government must pluck up the courage, right, to sit down with China. Can we review this currency swap to our own advantage? Why don't you even sell your oil in Naira? I mean, why should you sell our oil in dollars? And then when we want to spend the money, we are now changing. No. So these are the issues. And unless the president is prepared to address this serious economic challenge, you are not going to get out of this mess. But with respect to the concession, workers are saying, implement them, implement them now. Because these are declarations. The government will now have to move towards implementation. Then we can discuss.
Yeah, it does seem like this is also an agenda setting protest. Because the people in Tinubu's government would argue that the government is quite new and some of these things can only just come with time.
The APC government has been in power since 2015. Between the PDP and the APC, both parties have ruled our country for 24 years. There can be no excuse for the poverty that is on the ascendancy in our country. So, and because the situation is urgent, the government will also have to address it holistically and in a very urgent manner.
Ẹ̀yin náà ti gbọ́rọ̀ tí bàbá sọ? Ṣé ẹ ti gbọ́rọ̀ tí bàbá sọ? Now, àwọn ìjọba yìí, ibi tẹ́ ẹ máa ti mọ̀ wípé these àwọn olóṣèlú, all of them are the same. Tó bá jẹ́ pé they are really ready to do the right thing, nǹkan tẹ̀mí gan expect fúnra tèmi ni pé, ok, bí ìjọba yìí ṣe dé, the first thing tó yẹ ká kọ́kọ́ rí ni pé, ok, èmi gẹ́gẹ́ bí ààrẹ, owó tí mò ń gbà tẹ́lẹ̀ mo ti gé kù. Ṣé 1 million lẹ́ ń fún mi tẹ́lẹ̀? Màá máa gba 500,000. Kọ́ dẹ̀ compel gbogbo àwọn senators, kọ́ compel gbogbo àwọn honourables, gbogbo àwọn ministers tí wọ́n fẹ́ yàn, kọ́ ok, iye báyìí la máa fún yín, kí òṣèlú wa kó má wà. Owó ti pọ̀ jù ń bẹ̀, owó ti pọ̀ jù ń bẹ̀. Bí ètò tí mo ṣe lánàá, ìjọba tó kọjá lọ, ìjọba tó kọjá, wọ́n ń sọ fún wa wípé they spent $19 billion láti repair refineries tí ò ṣiṣẹ́. Àwa dákẹ́. Gbogbo àwọn mínísítà àná, ṣe é gbàgbé former accountant general, more than 100 billion ó ní wọ́n sí sí lọ́rùn tí wọ́n lọ ó kóná, ó jìnnà ìnàkúnà. Gbogbo àwọn èèyàn yẹn, ibo náà wà? Ibo náà wà? Gbogbo wọn ló yẹ kí wọ́n wà lẹ́wọ̀n báyìí. Ó yẹ kí wọ́n ti máa sá gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan if truly this government is ready to do the right thing. Now, ebi wa ń paráàlú. The first thing tí wọ́n dé, wọ́n subsidy yọ, subsidy lọ. Wọ́n láwọn few people kan lówó yẹn ń wo àpò wọn. Àwọn few people yẹn, ṣe mọ̀ wípé lánàá ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ń sọ̀rọ̀ kan wípé ọ̀rọ̀ tí ààrẹ Tinubu sọ níjẹta, wípé ọ̀rọ̀ yẹn, pé òun wà highly disappointed nínú ọ̀rọ̀ yẹn, wípé torí pé ààrẹ ò address láti ṣe refineries kó ṣiṣẹ́, bí wọ́n wá ń sọ̀rọ̀ palliatives. Sọ̀rọ̀ palliatives ní permanent solution sí ṣòro tó ń kojú gbogbo aráàlú ni. Now, ẹ wá wo àwọn senators yìí, ẹ wò àwọn honourables gbogbo yìí, àwọn ń gbègbè ayé ìrọ̀rùn. Gbogbo ìgbé ayé wọn tí wọ́n ń lò ńbẹ̀ yẹn, ilé ọ̀fẹ́, epo ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́, aṣọ ọ̀fẹ́, tẹlifóònù ọ̀fẹ́, gbogbo tí wọ́n sà ń lò ọ̀fẹ́ ni. Ẹ wá ní káràlú mọ́ faradà. Ẹ̀yin tẹ́ ní káràlú mọ́ faradà, sáìn wo gangan làwa rí lára ti yín pé ẹ̀yin náà ń faradà nǹkan? Àwa wí tán táì wí tán, wọ́n ń bọ́jẹ́tì owó tàbùà tàbùà, 70 billion fún palliatives. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ fún gbogbo aráàlú, poorest of the poor, poor, ẹlẹ́ẹ̀fẹ́ fún wọn ní ₦80,000. Ẹ̀yin fẹ́ ra mọ́tò akọ́tàmì, bulletproof cars, ní 40 billion. Ẹ wá yọ subsidy nǹkan kan tó jẹ́ pé gbogbo aráàlú ń benefit, ẹ tún yọ yẹn. Now, ariwo táwọn òṣìṣẹ́ wa ń pa ni pé ṣé ẹ kú fẹ́ gbẹ̀mí gbogbo aráàlú ni? Ṣé ẹ fẹ́ gbẹ̀mí gbogbo aráàlú ni tó tọrọ fi rí báyìí? Ẹ̀yin ẹ wo tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní kinní kan tó ń ṣe kinní kan, òwe ní ń pa. If tí òṣìṣẹ́ nìkan bá lè jáde kó rí báyìí, ẹ mọ̀ tó fọ́nì, kì í ṣèkó nìkan o, kì í ṣàbújá nìkan o, all over the country. Níbi tẹ́, ah, ó dùn mí tí mi. Ẹ̀yin ẹ wo àwọn èèyàn náà, ẹ wo àwọn èèyàn, just look at them. Ẹ mọ̀ wípé ẹ mọ̀ wo wọn níwájú National House of Assembly. Ẹ rí i pé tí nǹkan bá ti dójú ẹ̀ tán, ṣe rí i pé aráàlú dákẹ́, aráàlú ò sọ̀rọ̀, kò tí ì dójú ẹ̀ ní. Tó bá dójú ẹ̀ tán, people go come out. Kí dẹ̀ láriwo táwọn èèyàn ń pa? Ara ni aráàlú, people are hungry. Àwọn ebi ń pa àwọn èèyàn kú. Ẹni tó bímọ méjì ò lè tọ́mọ. Ẹ̀yin kan wá ń gbé bílíọ̀n bílíọ̀n, ẹlẹ́fẹ́ lọ ra mọ́tò.
Ẹ̀yin kan gbé billion billion, ẹlẹ́fẹ́ lọ ra mọ́tò for what? Ẹ rí i pé nínú fọ́nrán kan tí mo play tán lẹ́ẹ̀kan, bàbá Fẹ́mi Fálànà sọ nǹkan kan. Ó ní ìjọba APC ò ṣe kíni, kò sí excuse fún wọn wípé because wọ́n ti kọ́kọ́ lu ọdún 8 lọ, wọ́n ti lu ọdún 8, ẹlòmíì ló tún bọ́ síbẹ̀ yìí, pé kò sí ìjọba tó lè débẹ̀ ńsìn. Automatically, before KPC tó débẹ̀, they knew the problem táràlú face. But it's unfortunate wípé olóṣèlú will always be olóṣèlú. Yes, olóṣèlú will always be olóṣèlú. Ẹ̀yin ẹ wò ó, tó bá jẹ́ pé ibi tí a ti ní àwọn adarí tó dáa ni, tó yẹ kí n táwọn ọmọ Nàìjíríà sì ń face, kí wọ́n máa face ẹ̀ dè ní. So yẹ ṣé level tí Nàìjíríà wà yìí ló yẹ kó wà náà? Àwọn kan wá ń pariwo pé kóníkàlùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ wá gbógun tàwọn yẹn. Ìgbà wo làwọn èèyàn ní sọ pé kóníkàlùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀? Because the country is not working. Àwọn olówó nìkan ló ń work fún. Ẹ wá wọ ààrẹ tó kọjá lọ, Buhari, ààrẹ tó ná 19 billion tí ò rí tí refinery kankan ò ṣiṣẹ́, tó wá ó wá fìdùnnú àtayọ̀ wá sẹ́kọ̀ọ́, ó wá sí refinery èèyàn kan, èèyàn kan dẹ̀ ló 19 million yẹn, ó dẹ̀ fi kọ́ the biggest refinery l'Africa. Ẹ wá wá, ìwọ wá ń ju ọ wá ń yọ̀, ẹ wá sí ẹ̀yin dẹ̀ fi yí owó yẹn fi maintain refineries tiwa tá a ní, kò dẹ̀ ṣiṣẹ́. Ṣe rí i pé ọ̀rọ̀ ti dójú ẹ̀? Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá tabarẹ́ni tó fẹ́ kọ̀, nọ́mbà mi mo ti pin. If you have anything you want to say, bóyá náà fẹ́ dá sétò, nọ́mbà ni mo ti pin. Ah, ẹ máa gbọ́, èèyàn kan ní it is too early to complain. Ah, oríṣiríṣi àwọn èèyàn ló mọ̀ wá. It is too early to complain kẹ. But the government knew ìjọba tó ń bọ̀ mọ̀ ṣòro tó wà nílẹ̀ tẹ́lẹ̀ náà. Wọ́n mọ̀ táwọn ń bọ̀ wá dé bá. Ó ṣe máa too early láti complain? Àlébi ń pa àwọn èèyàn. Let's just be sincere. Èló lèèyàn lè ní lọ́wọ́? Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ bá ń dá sétò. Ẹnìkan ní it's too early to complain. Ẹ gbọ́, sóyẹ́ ṣé kókó nìyẹn? We have to complain because kíjọba yìí tó dé, láràlú ti ń complain this particular thing. Ẹ get? Làwọn èèyàn ti ń complain already. Automatically, ìjọba mọ the problem. Ìjọba mọ problem tó wà nílẹ̀. Yes, ìjọba mọ problem tó wà nílẹ̀. Ọ̀rọ̀ pé èèyàn ń ṣe kinní kan, èèyàn ò ṣe kinní kan kankan lélẹ̀, kò sáwìíjàre kankan. Ẹgbọ́n nǹkan tí bàbá Fẹ́mi Fálànà sọ, bí nǹkan tí mò ń sọ yìí náà ni, government knew the problem tó wà nílẹ̀. Now, kò sí excuse kan wá ẹ̀ṣẹ̀ dé kan ẹ̀ṣẹ̀ wá complain pé báyìí ni, báyìí ni kíní ṣe, báyìí ni kíní kan ṣe kíní kan. Ẹ rí i pé ẹni tó jẹ́ labour leader lánàá, ìgbà tó ń sọ̀rọ̀, ó ní nǹkan tó wọ́n expect kí ìjọba ṣe ó ní wípé kẹ́kẹ́ tiẹ̀ kọ́kọ́ sort out ọ̀rọ̀ refineries tí ò ṣiṣẹ́, wípé tá a bá jókòó, tá a bá wò ó dáadáa, wípé the major problem tí ó ń face Nàìjíríà, tí gbogbo nǹkan ṣe gbówó lórí, tí gbogbo nǹkan ṣe wọ́n, ó ní wípé refineries ò ṣiṣẹ́. Tó ẹ pé refineries ṣiṣẹ́ ni, epo máa wà níta àti cheaper rate, gbogbo nǹkan ò ní wọ́n. Ìyá aláta tó ń lọ ọjà, tó lọ ń gbàta, ẹni tó lọ one way or the other, àwọn wọ mọ́tò, pé gbogbo yẹn ò ní síbẹ̀, pé but the source of the problem, ìjọba ò takò ẹ̀, pé n tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ pà ń pé palliative, bàbá àpé palliative. Tẹ bá dẹ̀ wọ̀rọ̀ yẹn tó tọ́, ọ̀rọ̀ wà ń bẹ̀. Gbogbo ẹni tẹ́ ti ń darapọ̀ mọ́ mi, gbogbo yín pátá mo kí. Ẹ̀yin tẹ́ bá ní nǹkan kan tẹ́yin náà fẹ́ dá sétò, ìtorí mi ní pẹ́ púpọ̀ lórí ẹ̀, ẹ lórí ọ̀fẹ́ láti pè sórí nọ́mbà tí mo ta ẹ̀ tí mo pín mọ́lẹ̀ yẹn. WhatsApp nìkan ni o, mo lè fi lè pè ló máa lọ. Ẹ pè sórí ẹ̀ kájọ sọ. Eré lèyí, eléyìí ò ń sọ̀rọ̀ pé ẹlẹ́yàmẹ̀yà àbọ̀rọ̀ pa ń ṣe politics, no. Tá a bá ròdòdó ńlẹ̀, we go talk. Tá a bá dẹ̀ rí ìyí tí ò dá ńlẹ̀, we have to talk. N tó ń ṣẹlẹ̀ yìí ò dáa, ìgboro mọ̀ tough. Mo mọ̀ ó possible kó jẹ́ n tó ń sọ̀rọ̀ yẹn pé it's too early to complain yẹn, bóyá Nàìjíríà kọ́ ló wà, bóyá Nàìjíríà kọ́ ló wà. Ẹni tó bá wà Nàìjíríà, tó bá mọ tó ń lọ Nàìjíríà, kò ní sọ pé it is too early to complain. Àlébi ń paráàlú, ìyà ń jaráàlú. Tẹ bá mọ tẹ́lómi ń go through, àgẹ́ tó lọ́mọ méjì, lọ́mọ mẹ́ta, tẹ bá mọ tí wọ́n ń go through, ẹ mọ̀ wípé nǹkan ò rọgbọ. Now, for anybody láti wá máa sọ pé it's too early to complain, Kọ́lọ́n kó dárí jẹ nìyẹn, àwọn òǹṣẹ́pẹ̀ ń bì ẹ get. Kọ́lọ́n kó dárí jẹ nìyẹn. Ànílùú le koko bí nǹkan kan tí mo sọ síwájú, ìjọba mọ problem tó wà nílẹ̀. Ẹ̀ ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́? Ìjọba mọ problem tó wà. Ẹ jẹ́ n tún ọ̀rọ̀ bàbá, ẹ mọ̀ ọ̀rọ̀ wèrè ni wọ́n yàtọ̀. Ẹ jẹ́ n tún ọ̀rọ̀ bàbá Fálànà, ẹ jẹ́ n tún ọ̀rọ̀ yẹn play kẹ́ ẹ lè understand tí mò ń sọ dáadáa.
Enforce the provisions of the Central Bank Act, allow our country to control its economy, and not hand over the economy to IMF and World Bank. My sister, there can be no basis to allow some landlords to collect dollars in Nigeria's rents. There can be no basis to collect school fees.
Yeah, now ẹ gbọ́rọ̀ tí bàbá sọ. Ẹ rí i pé àwọn policy burúkú kan ti ń bẹ́ ń lu yìí tó ti ń lọ ti pẹ́. Bá a ṣe wà ń lu yìí, àwọn kan ń gba dọ́là ni wọ́n fi ń fún wọn lówó oṣù. Now we are now starting complaining pé náírà ń reduce, náírà ò lágbára, náírà ò nítumọ̀ mọ́. Báwo ló ṣe máa nítumọ̀? Bàbá yẹn kọ́ wọ́n padà sẹ́yìn. Bàbá yẹn refer to a certain something there. Èmi gan rántí ìgbà yẹn tí Nàìjíríà tí wọ́n organize a swap between China and Nigeria, pé ká máa lọ fi owó wa ra nǹkan lọ́hùn, ká máa kó wọn fún wọn lọ́hùn, tọ́nà bá fẹ́ ra nǹkan bì, ká máa náwó wọn fún wọn, wípé kò bá ti strength owó wa. Ẹ dẹ̀ wo ìjọba, gbogbo àwọn ìjọba tó dẹ̀ wá tó dẹ̀ ṣe kínní, wọ́n dẹ̀ lajúlẹ̀, gbogbo owó dẹ̀ bàjẹ́. Ẹ̀yin ẹ wá wàráàlú, ẹ wá lọ gbogbo ọ̀nà bí gbogbo ẹ ṣe dojúrú. Àní mo ní ọ̀rẹ́ kan tó ń gbé agbègbè kan nílùú Ìkòròdú. Tẹ́ ẹ bá rí ọ̀nà ọbẹ̀ yẹn, ọ̀nà tó yẹ pé tí wọ́n fẹ́ kọjá mbẹ̀, wọ́n lò ó pẹ́ jù mbẹ̀ yẹn tó máa fi kọjá mbẹ̀ yẹn pẹ̀lú mọ́tò, kò lè ju 2 minutes lọ. They are spending more than 3 hours lójú ọ̀nà yẹn. Wọ́n lò ju wọ́n jẹ́ mọ́tò 3 hours lọ. Ẹ wá ní káwọn èèyàn mọ́ sọ̀rọ̀. Now wọ́n ń repo ní 600, wọ́n ń repo 700. Epo tí wọ́n rà yẹn náà ni wọ́n á tún waste sínú traffic ọ̀nà yẹn. Ẹ wá lára ò ní káràlú. Tíjọba ò bá tètè find solution sí tó ń lọ yìí, tí gbogbo aráàlú bá dá sí, agbára ìjọba gan ò ní ká mọ́. Yes, agbára ìjọba ò ní ká mọ́. Ṣòkòtò má jà bí má jà sọ̀hún, yóò padà já bì kan, yóò padà. Ẹjẹ́ tó gbọ́rọ̀ bàbá Fálànà, ẹjẹ́ tó gbọ́ síwájú díẹ̀ ká tó gbọ́ nǹkan tí bàbá yẹn sọ.
In Nigeria, in dollars. There can be no justification, right, for paying for certain services in dollars in our country. And we are challenging the government to trade with countries that are prepared to accept the naira as a medium of exchange. It's already going on among the BRICS. You know, there's an organization called the BRICS. So there is a new international economic order, and Nigeria must be part of that struggle to challenge the dominance of the dollar. Thank you.
Sir, one last
Thank you. Central Bank of Nigeria and the Central Bank of China sat down and agreed in what you call currency swap. All goods being bought in China will be bought in Naira, and all their own trading here will be in yuan. IMF and World Bank says no. I mean, they say no. They shouldn't be allowed to work. We are saying the government must pluck up the courage, right, to sit down with China. Can we review this currency swap to our own advantage? Why don't you even sell your oil in Naira? I mean, why should you sell our oil in dollars? And then when we want to spend the money, we are now changing. No. So these are the issues. And unless the president is prepared to address this serious economic challenge, you are not going to get out of this mess.
Hello. Yes, sir. Ẹ káàsán o. Yes, sir.
Ẹ kú ètò náà, sir.
Yes, sir.
Orúkọ mi ni Ṣeun Fáṣínà.
Okay.
Ṣe rí lórí ọ̀rọ̀ ìjọba tẹ̀ ń sọ, ẹ comment, ẹ ní àwọn kan comment pọ́n ló wà too early. Wọ́n á sọ bẹ́ẹ̀ nítorí ibi tán ti ń jẹ nìyẹn, ibi tán ti ń jẹ ni. So tán bá ń jẹ níbẹ̀, so kò kàn wọ́n bọ̀. Nǹkan tá à ń fèsì nílùú kò kàn wọ́n nítorí pé ibi tán ń jẹ òun nìyẹn. Ara ń ní everybody.
Ó kọjá bẹ́ẹ̀.
Ṣe gbọ́dọ̀ Ara ni everybody, everybody lára ni. Nǹkan tá à ń fèsì lásìkò yìí kò yẹ ká fèsì rárá, nítorí nígbà tí bàbá ń campaign fún wa, nǹkan tó ń sọ fún wa ní pé epo máa di 200, ó máa di 500, kọ́ máa wọlé, àwọn máa gbé wálẹ̀. So nígbà tí bàbá wa débẹ̀, kí ló dé tí bàbá ò lè gbé epo wálẹ̀ sà? Wọ́n wá débẹ̀, ẹ̀ lè gbé wálẹ̀. Ìlérí tẹ̀dẹ̀ ṣe fún wa ní ẹni let the poor breathe. Báwo la fẹ́ breathe báyìí sìn? Mo like ọ̀rọ̀ tẹ́ sọ, owó oṣù wọn, wáyé tó ń ṣe tó ń increase ẹ̀, wáyé tó ń ṣe jẹ́ kó owó yẹn wálẹ̀ sà, tó wáyé pé torí wọ́n nífẹ̀ẹ́ aráàlú sà? Ṣùgbọ́n torí pé kò kàn wọ́n, owó tá a dẹ̀ ń sọ tọ́nà fẹ́ pín fáwọn èèyàn 8,000, ẹ fẹ́ pé owó, ẹ fẹ́ ṣe kíní kan, mo lè sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ni ò ní rí owó yìí gbà, torí àárín àwọn olóṣèlú ẹgbẹ́ wọn náà máa pín sí. Owó tọ́nà fẹ́ máa yá àwọn aráàlú tó ń sọ pé fẹ́ yá wọn kọ́ máa fi ṣiṣẹ́ okòòwò, kọ́ máa fi ṣe gbá, kọ́ máa fi ṣàgbọ̀n. Mo lè sọ fún yín sàn pé tó bá yí ìṣòwò yìí síta, àwọn olóṣèlú ẹgbẹ́ wọn náà máa pín owó yìí fún. So kí la wá ń sọ sí bí bàbá yìí mọ̀ nǹkan tá à ń fèsì tẹ́lẹ̀ kó tó di pọ́n débẹ̀?
Ntẹ́mi náà sọ nìyẹn, wọ́n mọ̀ ṣòro tó wà ńlẹ̀.
Wọ́n mọ̀ ṣòro tá à ń fèsì kó tó di pọ́n débẹ̀. Wáyé tó ń ṣe débẹ̀ kan yanjú ìṣòro àwọn tó ní wà too early. Kí ló wà too early ńbẹ̀? Kò sí nǹkan kan tó wà too early. Kò sí business, gbogbo business wà shut down.
Ah, ó lágbára, ó lágbára, ó lágbára.
Kò sí business wà shut down, everything ti ìlú tí ó ti leave everybody, kọ́lọ̀ ń bá wa dẹ́ ni.
Àmín, àmín.
So bàbá débẹ̀, ó yàn lójú àánú mọ́. Èmi dẹ̀ believe pé ipò tán lé náà débẹ̀ yẹn, ẹlẹ́ẹ̀lówó yín lọ́wọ́, owó tẹ ẹ ní, kí ló dé tẹ̀ fi tún lù ṣe? Wọ́n fẹ́ ra 40 billion, wọ́n fẹ́ fi ra mọ́tò bulletproof. Kí ló ṣe mọ́tò tó gbé dàbújá?
No, kò ń ṣe bàbá ló fẹ́ ra 40 billion o, àwọn.
No, àwọn house ni. Kí ló ṣe mọ́tò tó gbé wọn dọ̀hún? Ṣé mọ́tò kọ̀ọ̀kan ló gbé wọn dọ̀hún ni?
Àbí?
Ṣé tó bá ṣe dáadáa, wọ́n máa wá bulletproof kiri?
Kò kò yé wa o. Kò yé wa o.
Tẹ bá ṣe dáadáa, ẹ máa wá bulletproof kiri.
Àbí?
Ọlọ́run á ṣàánú wa sà.
Àmín, àmín.
Ọlọ́run á bá wa ṣe.
Àmín, àmín, ẹ ṣé gan.
Mo believe pé eléyìí tó ń ṣe yìí á ṣe èso rere lágbára Ọlọ́run.
Àmín o, ẹ ṣé gan.
So ẹ ṣé sà o.
All right, sir.
Ẹ ṣé sà.
Yes, sir. Now, bí nǹkan tí mo dẹ̀ ń sọ bọ̀, torí ẹ̀ àfi tá a bá ń tanra wa ló kù. Eléyìí ń sọ̀rọ̀ pé politics, ká mọ play politics ibi tí ò tiẹ̀ bàbá rò tọrọ. You have to say it, we have to talk. Ìlú ìgboro tẹ bá ń gbọ́, ẹ mọ̀ pé mo sọ lánàá nígbà tí mò ń ṣètò wípé láyé ìgbà kan, bàbá kan kọrin pé ìlú lé o, kò sówó lóde. Àṣé owó sì wà ń gbà yẹn, àṣé owó sì pọ̀, àṣé ìlú òkàn tiẹ̀ lé ń gbà yẹn, àṣà àti ìrìn nǹkan kan ṣe mọ̀ páyé sì rọrùn ń gbà yẹn. Ṣe rí i pé ó ṣẹ̀ṣẹ̀ ń le gangan leléyìí? Ẹ jẹ́ kí n tún gbé pè mí. Ìlú ṣẹ̀ṣẹ̀ ń rí nǹkan rèé. Hello.
Hello.
Yes, sir.
Hello.
Yes, sir, ẹ ti wà lórí ètò.
Ṣé rí ọ̀rọ̀ tẹ̀mí fẹ́ contribute kò sọ ikú sí pé epo wọn mọ, ó ti rí àwọn tí wọ́n jẹ́ looter tí wọ́n sí owó sọ. Kí ló dé tètè arrest wọn kó gba owó wa kó lọ́wọ́?
Àbí?
Ẹ ti rí pé àwọn kan jí owó subsidy láti bí ọ 10 years ago. Ẹ pé arrest wọn. Ẹ gba púpọ̀ díẹ̀
N tó lórí àwọn òṣìṣẹ́ yẹn náà ń sọ nìyẹn wípé ẹ kàn ń sọ, ẹ̀ ń sọ, ṣé àwọn people yìí, ṣé ghost ni wọ́n ni? Ẹ lọ mú wọn náà, àbọ̀lágbára jùjọba lọ ni.
Àwọn lé gbogbo wa sínú òtútù báyìí nà. Ìlú Nàìjíríà poor na, it's not a poor country. Irú wèrè àwọn ìjọba olórí.
Alright, ẹ ṣé, ẹ ṣé. Ok, ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà, mo ti pin nọ́mbà yẹn sí comment section. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, nọ́mbà yẹn ti wà pin síbẹ̀, ẹ rí ń bẹ̀, WhatsApp nọ́mbà ni. Ẹ mo sì ní ìṣẹ́jú díẹ̀ sí tí mo fẹ́ lò kó tó di pé n ó mọ̀ lọ. WhatsApp nọ́mbà ni, ẹ nọ́mbà yẹn wà ńbẹ̀. Ẹ já tó gbọ́ nǹkan tí bàbá Fẹ́mi Fálànà
But with respect to the concession, workers are saying, implement them, implement them now. Because these are declarations. The government will now have to move towards implementation. Then we can discuss.
Yeah, it does seem like this is also an agenda setting protest. Because the people in Tinubu's government would argue that the government is quite new and some of these things can only just come with time.
The APC government has been in power since 2015. Between the PDP and the APC.
Both parties have ruled our country for 24 years. There can be no excuse.
Ẹ náà ti gbọ́, ẹ ti gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá sọ wípé kò sí excuse for anybody o. At least bóyá à ń sọ̀rọ̀ àbá sọ̀rọ̀, APC ti wà ní gọ́ọ̀mẹ̀ntì nsìn láti 2014, àbí? Now they've spent more than 8 years. Automatically they knew the problem tó wà ń gbòòrò. Wọ́n mọ̀ sọ̀rọ̀ tó wà ń bẹ̀. WhatsApp ní nọ́mbà yẹn wà ń bẹ̀. Ẹ get nọ́mbà yẹn, ẹ bá kọ́ WhatsApp, ó máa lọ. Nọ́mbà tí mo pín yẹn, ó máa lọ. Ẹ̀yin tẹ́ ní kò lọ, ṣé bó làwọn èèyàn fi ń pè mí tó wọlé yìí? Ẹ tún ẹ gbìyànjú kẹ́ tún nọ́mbà yẹn pè sí. Kí là ń sọ̀rọ̀ lórí ẹ̀? Ó ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn èèyàn tún jáde, Òṣogbo, Ìbàdàn, Èkó. Even ó dé level kan lẹ́kọ̀ọ́, deputy governor Èkó náà jáde tì wọ́n. Mo ti gbọ́, wọ́n wá jọ wọ́n jọ ń rìn káàkiri ìgboro. Àní ìlú lé, ara ní aráàlú. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá dẹ̀ tètè gbé the necessary step kí wọ́n gbé gbèsè, ṣé mọ̀ pé àwọn tó sì jáde lẹ́ni tẹ́ ń wò yìí, àwọn òṣìṣẹ́ lásán sì ni o. Ẹ má gbàgbé o, àwọn òṣìṣẹ́ lásán sì ni o. Kò ń ṣe pé gbogbo aráàlú tí wọ́n ti sowọ́pọ̀, wọ́n ti join wọn o. Òṣìṣẹ́ lásán sì ni o. Now tí gbogbo aráàlú bíi 10 million, 20 million èèyàn bá wá rọ́ jáde, kí lẹ rò kó fẹ́ ṣẹlẹ̀? Sọlọ́pàá máa lè rí wọn? Ẹ dẹ̀ rí protest náà ṣe, ẹ rí pé kò sí jàgídíjàgan ńbẹ̀. Wọ́n sàn sọ pé "We no go gree, we no go gree" ni. Kí dẹ̀ ló fa "we no go gree"? Ìyà ń jẹ aráàlú, gbogbo nǹkan wọn gógó. Ibi tí èèyàn ń wọ̀ ní mọ́tò tẹ́lẹ̀, tó yẹ pé tẹ́ bá ti ní ₦100 tẹ́lẹ̀, ẹ lọ ẹ bọ̀. Bẹ́ẹ̀ bá ní ₦500 nísìnyí, ẹ lè tẹ́rí sí. Tẹ́ ẹ bá ní ₦5, ₦500 nísìnyí, ẹ lè tẹ́rí sí. Ibi tẹ́ ń wọ̀ ní ₦50 tẹ́lẹ̀, ó ti di ₦200 now. Owó oṣù àwọn òṣìṣẹ́ ò lé sí o. Kàkà tí wọ́n fi fowó kówó, nǹkan wọn gógó ni. Bóò lèyẹn ṣe wá fẹ́ cope nírú situation yẹn? No, let's just be sincere. Ẹja mọ́rọ̀ òṣèlú kú mbẹ́, ẹja mọ́rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kú, ọ̀rọ̀ ẹlẹ́yà kọ́ là ń sọ yìí. Báwo lèyẹn ṣe fẹ́ cope? Báwo la ṣe fẹ́ cope? Hello, sir.
Hello.
Yes, sir.
Àkóètò.
Yes, sir, ẹ káàbọ̀, sir.
Kò ní bàjẹ́ o, láti Ṣakí la ti ń pè o.
Yes, sir, ẹ ti wà lórí ètò.
Kọ́lọ́run ṣàánú wa pẹ̀lú àwọn ìjọba wa yìí ni o.
Báwo ni Ṣakí ṣe rí? Ṣé nǹkan ò wọ́n ní Ṣakí ń tiẹ̀?
Ah, Ṣakí, ẹ̀ mọ̀ pé ọ̀nà tí wàá ra jì díẹ̀ bí báyìí.
Ok, mò ń gbọ́ yín.
TV náà là ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ábùjá, là ń gbọ́ gbogbo ẹ̀, là ń rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Kọ́lọ́run láàánú kó ṣàánú wa.
Àmín.
Àwọn ìjọba yìí dẹ̀rù fún wa o. Ìkẹyìn lágbára ọ̀pọ̀ o. Ọ̀nà tá tí bàbá dé bẹ́ẹ̀, ọ̀tọ̀ lójú tá a fi wó, ọ̀tọ̀ lójú tí bàbá gbé wọlé fún wa o. Kọ́lọ́run ṣàánú wa o. Kọ́mọdé rí Yorùbá kó bàjẹ́ o. Ọlọ́run bá tó Nàìjíríà o, Ọlọ́run ò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé sà. Ẹ gbọ́ bàbá yẹn náà, ẹ ṣeun gan, ẹ ṣeun. Wọ́n láti Ṣakí làwọn ti ń pè pé ìlú lé o. Ẹ bá ń gbọ́ ìlú lé o, kò sówó lóde, nǹkan tó wá wọn. Hello. Ẹ wo ajá àbálẹ̀ ni ẹ máa bá ń share ètò yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń share, ẹ máa bá ń gbọ́ lé love like, love like. Ẹ má jẹun flag wa dànù, torí àwọn kan bá ṣe ń ṣètò ìwà yìí, inú ń bí wọn. Àwọn ọ̀rọ̀ òṣèlú kọ́ làwọn ń sọ yìí. Ẹ get, àwọn òṣèlú, bó tá a bá rí nǹkan tó dáa tíjọba bá ṣe, we go talk am. Bàbá dẹ̀ sì rí yìí tó kù díẹ̀ káàtó náà tí wọ́n ṣe, we go talk am. Àwa ń balance tiwa ń bì ní, àwọn ò lọ́ta, àwọn ò lólódé. Ẹ get, ṣùgbọ́n tá a bá rí tí ò bá dáa, à á sọ. Ìgboro le, àfi tá a bá ń tanra wa lókù. Bó bá jẹ́ pé Nàìjíríà ló wà tó ń gbénu Nàìjíríà, mọ̀jà tanra wa, ìgboro le, ìgboro rẹ́rìn. Tẹ́ bá ń gbọ́ ìgboro rẹ́rìn, ìgboro rẹ́rìn, nǹkan le, ó lera. Ìdí nìyẹn tẹ́ fi rí gbogbo àwọn èèyàn. Ẹ mọ̀ kára tó lè mọ kan àwọn èèyàn, ara kan àwọn èèyàn. Wọ́n dé House of Assembly, wọ́n já géètì wọlé. Àwọn ọlọ́pàá ní ẹ̀ ní wọlé. Wọ́n sọ fún mi pé à ní wọlé ń bo, níbo láti ní wọlé? Ẹ mọ̀ pé House of Assembly àwa la ní. Wọ́n mi géètì gbàràgbàrà, wọ́n já dànù, wọ́n wọlé. Ẹ dọ̀ pé tọ́rọ̀ bá ti ń dé level yẹn, ọ̀rọ̀ ti ń débi tó lágbára. If care is not taken, kí gbogbo òkú má ṣe kíni, kó mọ́ dòjúrú, ilẹ̀kẹ̀ mọ́ jà lé mọ́ jà òde.
Yóò padà ṣe kíni? Yóò padà já síbì kan ni. Ẹ̀yin èèyàn, ẹ mo ní kí n sáré mẹ́tò eléyìí wá. Ẹ mọ̀ kẹ́yìn náà lè ní tó ń lọ. Ṣáà gbogbo protest èyí tó ń lọ káàkiri, ṣáà gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ètò báyìí tẹ́ ẹ tí ì follow wa, ẹ rọra máa follow wa bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà lórí ètò tẹ́ ẹ tí ì follow wa, ẹ mọ́ bá gbọ́ love like, kẹ́ẹ̀dẹ̀ máa follow wa. Ṣẹ́ni bàbá ṣe wá ń follow wa yẹn, ẹ má gbàgbé láti máa tan notification yín lẹ̀, so that anytime tá a bá fi fídíò tuntun, àwọn news, latest update tá a máa ń jù síta from time to time, tá a bá ṣe ń jù síta, á tètè máa notify yẹn, ẹ tètè máa mọ̀, ẹ̀yin gó tètè máa mọ̀ ohun tó ń lọ. N táwa ṣe gbé kàní kalẹ̀ ni pé kẹ́ ẹ lè mọ̀ ohun tó ń lọ láàrin ìlú. Ìlérí tiwa nípa àníjẹ́ kí tí yín di bẹ́ẹ̀ dáadáa, àníjẹ́ kójú yín fọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan táwa bá ti rí tó ń ṣẹlẹ̀, àwọn ò mọ̀ sọ́n tiwa, àwọn òǹṣọ olóṣèlú, ẹ̀ à ń sọ olóṣèlú. Torí ẹ̀, ẹ̀yin tẹ́ bá ti follow wa, ẹ mọ̀ follow wa. Ó wà ń bẹ́ẹ̀, mo pín ní ẹ̀ mọ́ bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀, èmi sì ń rí báyìí, nọ́mbà yẹn wà ń bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń ẹ alàgbà Abdul àbọ̀gbé, ẹ má bínú mi ìdáyọ̀ òkúrò Aliadawi, nọ́mbà yẹn mo pín ní ẹ̀ síbẹ̀, ó wà ń bẹ́ẹ̀, àṣemí gan rí báyìí ń bẹ̀ náà. Òun ló wà nọ́mbà 1 tẹ́ ọ̀kọ́ rí ń bẹ̀, ó wà òkè pátápátá ló wà, mo pín ní ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ok, ìpè kan ti wọlé, ẹ jẹ́ kí n sáré gbé yẹn náà. Hello.
Hello.
Yes sir.
Àìmọye ọmọ Hello.
Hello, ẹ ti wà lórí ètò.
Àìmọye ọmọ Nàìjíríà tó wà lápò tó jẹ́ pé wọ́n kàn máa wọ́n kàn wọ́n fẹ́ wálé nítorí wàhálà tó wà ńbẹ̀. Báwo ni ẹ ṣe máa fún ẹsẹ̀ nìkan wọn kọ́ lè máa kó wa sápò ní pé subsidy bẹ́ẹ̀ ni lè gbowó owó sí yẹn lọ́wọ́ o. Rubbish ni gbogbo yẹn. Nàìjíríà ò ṣe bí Ọlọ́run kẹ́nà, Ọlọ́run kẹ́lú yẹn náà.
Ó ti pọ̀ jù.
Wọ́n á ti lọ fún wọn á dé nìkan tó sọ pé ó fẹ́ lọ gbèjà West Africa ní ẹ̀kọ́ wa. Ṣé owó wa kọ́ lẹ́ máa ná síbẹ̀? Èmi àmọye tá à ń fi gbára nígbà yẹn fi tá à ń bẹ̀rẹ̀ sí àwọn láti jẹ ẹ àìmọye àwọn tó jẹ́ colleagues wa bá jọ ṣiṣọ́ tó jẹ́ pé tá a bá rí wọn ládàá báyìí wọ́n á ti lọ lórí ẹ̀rọ stress ni nà stress ni ẹ táwọn tí ìgbà táwa àtàwa tí wọn àbí gọ́ọ̀mẹ̀ntì náà bá ní gọ́ọ̀mẹ̀ntì àmà àmà ẹ inú ọdẹ ń kó gbogbo àwọn ọmọ yín wá síbi ẹ̀ ní gbogbo tí hàn sí Ọlọ́run ti kó àti lábẹ́ ibi tẹ̀ fi tún ní ìṣe ní òun ìgbà tí irú àwọn ọmọ ẹ̀gbọ́n Yorùbá yìí nínú bóyá bọ́ọ̀sì kò tó wá.
Ah, mi ò gbọ́ yín dáadáa o.
Má pè é.
All right, okay. Torí ẹ, ẹ̀yin tẹ́ ẹ ti follow, ó yẹ ẹ mọ follow, ẹ máa bá mi gbọ́ lé love like, love like, love like. Gbogbo ata, we are many here, more than 400. Ó yá, gbogbo yín, ẹ gbọ́ lé love like, love like, love like, love like, love like. Ẹ tọ́ọ̀kì nọ́mbà ni mo ti pín ní bẹ́ẹ̀. Ẹ bá fẹ́ pè, ẹ pè. Tó ẹ bá dẹ̀ fẹ́ pè, tẹ comment yẹn, ẹ kọ́, màá kà á, màá kà á. Ẹnìkan sọ pé it's a clearance call for government to do the needful. I hope. Ẹ jẹ́ n ka comment yẹn. Wọ́n ní, "I hope it will lead to revolution struggle. Tinubu should be careful on how to manage the country. People are seriously suffering." I'm telling you. Wọ́n dẹ̀ sọ pé hungry man is an angry man. Hungry man is what? Is an angry man. Ebi ń pa àwọn èèyàn. Wọ́n ní kíjọba tó wà lóde kó ṣe tó tọ́. Ebi ń pa àwọn èèyàn. Ẹ má jà fòṣèlú ṣe léyìí. Let's just talk. Hello.
Yeah, ẹ kú ètò, bàbá.
Yes sir, ẹ káàbọ̀.
Ọlọ́run á máa kọ́ yín máa ṣe o.
Àmín.
Ọpọlọ yín ò ní jọba.
Àmín, àtẹ̀yìn náà.
Ọ̀rọ̀ Nàìjíríà kì í sọ̀rọ̀ òní. Our current president, they said this is a long time ambition. If it is a long time ambition, this Baba, he know he has been in the government of the state. He know the current situation of the country.
Àbí.
And somebody is saying we are complaining as early. I think that person is not a ní sọ̀rọ̀ tí ó dáa. Ẹni yẹn ò mọ tó ń kọ, kò mọ tó ń kọ ni. I believe pé tí a bá ní problem lélẹ̀, we have to first list our problem and list all the proposed solution, and you first put it to the citizen of the country and let us debate on it. Let's say, okay, this is my own perspective of the solution. Is it going to work?
Sit with the people tán lè advise yẹn on appropriate kìíní. Gbogbo nǹkan tí bàbá yẹn mú wá ń ṣe tán láwọn fẹ́ fi help country yẹn, problem wọ́n tún ń dákún problem upon problem.
I'm telling you, ó hard o.
Not everybody is realizing common 1,000 on a daily basis. Ẹlòmíì ní businesses jẹ́ pé wọ́n rí ₦1,000 lójúmọ́. Epo nísìnyí, iye ó wà ní epo tán tà, different price, various price all over the country. So ìjọ wo la fẹ́ ṣe yẹn dá? Ìjọ wo la fẹ́ bọ́ nínú ogun wàhálà yìí?
Oṣù wa.
If Nigeria is not work again, they should allow those people, let the Hausa go, let the Igbo go, let the Yoruba people go.
Àbí? Kó ní kálukú yanjú ọ̀rọ̀ ara ẹ̀.
Yeah, let us start from somewhere. Tó bá jẹ́ pé Nàìjíríà ó ti wà complicated, tó yẹ pé ó ti tóbi jù fún the central government to be controlling, let us go by the tribe. Kó ń kálukú ká máa lọ, ká máa gbé, okay o, Nigeria starting from zero and no more Nigeria. Anybody kó kàn pé orúkọ tiẹ̀ lórúkọ tó bá wù ú, ká ṣe gómìnà ìjọba ara wa gẹ́gẹ́ bí tribe òǹkálukú. Solution tó bá wà ní different tribe, ká mọ bá ṣe máa face ẹ̀. So I think that is going to, because èmi ò rí nǹkan kan tó gbogbo àwọn kan lé gbogbo àwọn èèyàn, wọ́n lé gbogbo àwọn èèyàn kúrò lórílẹ̀‐èdè ìlú. Ẹni tó ní certificate á dé ìlú òyìnbó, á dẹni tó ń fọlẹ̀, tó ń ṣe oríṣiríṣi iṣẹ́ tí kò ń ṣe kó wu gbogbo àwọn èèyàn tó wà l'abroad náà, but kí náà fẹ́ ṣe?
Máa ṣiṣẹ́ tí ò wọ́ tiẹ̀.
You have businesses, it's not working. You have salary, you are working as a federal government staff, the income is not enough to cater all the expenses for you and your family. So wá kí ni kí wàá ní túmọ̀ pé èèyàn ń ṣiṣẹ́? Kọ́lọ́run ọba kó ṣàánú fún wa ni o.
Àmín.
Nàìjíríà wà complicated. Bàbá mi rò pé bàbá is our solution, so kọ́lọ́run kó ṣàánú fún wa ni. Tó bá jẹ́ pé pípín ni, kọ́lọ́run kó bá wa ṣe ní rọrùn. Ó dàbí máa fẹ́ tó bọ̀ bàbá.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ rí àwọn èèyàn ń para a nílùú òrọgbọ sáwọn tó ń travel náà, so easy fún wọn ni. Ẹ ló sà, ẹ ti wà lórí ètò. Ok, ó dà pé network wọn yẹn ò ṣe dáadáa. Hello.
Bẹ́ẹ̀ ni, mò ń dẹ ẹ káàsán.
Ẹ káàsán sà, ẹ go ahead, ẹ ti wà lórí ètò Love Life.
Káàsán, ẹ káàsán, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín sà.
Ẹ go ahead, ẹ tẹ̀síwájú.
Mò ń gbọ́ yín. Hello.
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ tẹ̀síwájú, ẹ ti wà lórí ètò. Ó dà pé network yín yẹn kò ṣe dáadáa, bóyá kẹ́ pè mí padà, tẹ́ bá lè pè mí padà. Now, ohun tá à ń sọ ni pé ẹ bá ń gbọ́ ìlú lé o, ara ń ka àwọn èèyàn, situation tó wà ń ta nìyẹn. Ẹnìkan kọ síbi, ó ní ẹ̀jẹ̀ òun tẹ́lẹ̀, ó ní, "Can you believe it that just tomato, just tomato in Nigeria?" Ẹ gbọ́ nǹkan ọbẹ̀ lásán, bí èèyàn fẹ́ ra ta, ẹ mọ̀ pé kò rọgbọ. Hello.
Hello. Nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ni pé ṣẹ́rí gọ́ọ̀mẹ̀ntì, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àkọ́kọ́ bẹ̀ ni wípé refinery yẹn, wọn ò lè ṣe tó jẹ́ ti federal, wọn ò lè ṣe. Reason ni pé tí wọ́n bá ṣe, wọn ò ní rí owó láti kó jẹ. Ibẹ̀ ni wọ́n ti ń rí owó tó ti ń jẹ. Ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú, mò ń gbọ́ yín dáadáa.
Ibẹ̀ ni wọ́n ti ń rí owó tí wọ́n tí tó fi tó ń kó sí àpò, because gbogbo wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ ibi tí bàtà ti ń ta gbogbo ọmọ mẹ̀kúnnù ní Nàìjíríà, wọ́n mọ̀. Àmọ́ wọ́n mọ right thing láti lè ṣe, but tí wọn ò ní ṣe nǹkan yẹn. Ẹ̀kejì bẹ̀ ni wípé báwo ni a máa fi dọ́là máa sanwó fún àwọn èèyàn tó wà ní Nàìjíríà tó ń ṣiṣẹ́ ní under gọ́ọ̀mẹ̀ntì ní Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni, àwọn kan ń gba dọ́là bá ti ń sọ̀rọ̀ yìí.
Wọ́n ń gba dọ́là tí wọ́n fi ń sanwó fún wọn. Nǹkan tó ń ba Nàìjíríà jẹ́ gbogbo, mo ti gbọ́rọ̀ yẹn tipẹ́tipẹ́. Báwo ẹ máa ẹ wò ní abroad, owó wọn ló máa fi sanwó fún yín, fún èèyàn, fún àwọn òṣìṣẹ́. Ẹ lè rí kí wọ́n fi owó another country kan fi sanwó fún wọn, kò lè possible láyé.
Bẹ́ẹ̀ ni, bó ṣe yẹ kó rí nìyẹn.
Ẹ wá ń fi owó dọ́là fi sanwó fún wọn ní Nàìjíríà. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé rí ohun tí wọ́n bá tó bá ṣe refinery, tí wọ́n bá tún refinery ṣe ní Nàìjíríà, òun ló máa jẹ́ kí ara dẹ gbogbo mẹ̀kúnnù. Tí wọ́n bá ti tún refinery
No, ó dà pé ó dà pé refinery Dangote náà ń dúró dè. Oríṣiríṣi.
Ti refinery Dangote yẹn, kí ló fẹ́ serve?
Ah, no.
Kí ló fẹ́ serve? Dangote tó mọ ibi tó máa ta epo ẹ̀ sí, abroad ní Dangote máa ta epo sí.
Ah, àfi sùúrù.
Abroad ní Dangote máa ta epo sí.
Sọ́kàn tí ẹ kàn tí ẹ dúró ẹ brother, ẹ má bínú, sọ́kàn tí ẹ só mú làákàyè lọ́wọ́.
Ẹ wá sọ wípé kí
Nígbà táwa níbi refineries mẹ́rin, ìjọba tó kọjá lọ, ẹ mọ iye tán láwọn náà ni wọ́n láwọn, they spent $19 billion and none of the refineries ló ń ṣiṣẹ́.
Ṣe ti ń gbọ́? Kò lè ṣiṣẹ́.
Now, ibo wa lówó yẹn wà? Ṣé báwọn tó kówó yẹn jẹ, ṣé bó yẹ ká ti wà ń gá ló ń sìn? Ó yẹ ká ti fẹ̀ dí gbogbo wọn síta, but we àgbọ̀ kankan.
Irọ́ ló ń pa, irọ́ ni, irọ́ ni, irọ́ ló ń pa. Ẹ wo, mo fi Ọlọ́run bá, tí wọ́n bá ti lè tún refinery ṣe, tó bá jẹ́ méjì ọ mẹ́ta, ẹ máa rí pé gbogbo ẹ̀, everything máa wà òkè ní Nàìjíríà. But tí wọ́n bá ti lè tún refinery yẹn ṣe, wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n tún wá sọ pé wọ́n máa increase owó ọwọ́ House of Assembly, wọ́n máa ra bullet mọ́tò, bullet proof, kìnnìkan kìnnìkan. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun jàre.
Ṣé rí, Nàìjíríà ti ju gbogbo Nàìjíríà. Kí Ọlọ́run bá kó túbọ̀ ṣàánú wa jàre, kí Ọlọ́run bá kó ṣàánú wa, because wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, but wọ́n lè sọ tán láti ṣe the right thing ní Nàìjíríà. Ẹ wo, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, kí n jẹ́ kẹ́lòmíì wọlé.
Alright, ẹ ṣé gan, ẹ ṣé gan. Àfa Abdulfatai tẹ́ ń pè é, tẹ́ ń send message pé nọ́mbà yẹn ò lọ, kò lọ. Ṣe rí nọ́mbà yẹn, WhatsApp ni, kò ń ṣe pé ẹ máa call direct. Ẹ call ẹ ní WhatsApp, ó máa lọ. Ṣé bóun làwọn èèyàn fi ń pè mí, ó máa lọ. Ànílùú lé, ebi ń pa àwọn aráàlú, àwọn òṣìṣẹ́ fọ́n jáde. Bàbá Fálànà gan ní, ah ah ah, kò sí excuse o. Ààrẹ ò lè give excuse ànígbà o. Ní tí bàbá Fálànà sọ nìyẹn o, pé kò sí excuse kankan táàrẹ lè sọ, torí ààrẹ mọ problem tí Nàìjíríà ní tẹ́lẹ̀ kí wọ́n tó tẹ́rí sí wípé "I can do it", wípé àìmọye oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ẹ máa bá ń gbọ́lé love like, love like, love like, ẹ máa gbọ́lé love like, love like, pé àìmọye nǹkan tí bàbá náà ti rí gbogbo ẹ̀ tán sì ṣèlérí pé àwọn ó sọ ẹ báyìí, àwọn ó ṣe báyìí, àwọn ó sọ ogún dọgbọ̀n, àwọn ó sọ ọgbọ̀n dógún, pé gbogbo ẹ̀ wọ́n máa lọ déédéé. Ó ṣe wá di pé wọ́n wá dé ní gbogbo ẹ̀ wá ní ara wá ní gbogbo aráàlú ní gbogbo nǹkan wọn gógó. Ìdí tẹ́ ṣe ráwọ̀ èèyàn ṣe tú jáde nìyẹn pé no, eléyìí ò ṣe é faradà mọ́. Bí èèyàn báwọn bá ní káwọn máa faradà eléyìí lọ, orí padà máa pa. Borí bá dẹ̀ ti padà pa, ẹ̀mí èèyàn lè bọ́. Bẹ́yìn mi èèyàn bá sì ti bọ́, kí wá ló kù mọ́? Kò sí nǹkan kan mọ́. Ọlọ́run má jẹ́ mi wá bọ́. Ṣùgbọ́n nǹkan tẹ́mi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé nínú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, bí ìlú ṣe le koko yìí, àwọn nǹkan ti pàdánù ẹ̀mí wọn o. Ọlọ́run gbọ́. Ẹ máa bá ń gbọ́ lé like, ẹ máa bá ń gbọ́ lé like, ẹ ṣeun. Ẹ apọ̀ gan bí, we are more than roughly 600 ẹ là ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tí ì follow ìkànnì yìí, ẹ Àràbà TV lórí Facebook, ó yẹ follow wa kíákíá kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update èyí tá a mú wá lóòrèkóòrè. Ẹ get ó tough, àfi tá a bá ń parọ́ tanra wa ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́tí ń send message, ẹ̀yin tẹ́tí call, ẹ̀yin tí ẹ̀ ń type, ẹ̀yin tẹ́tí tí ń gbìyànjú náà tí ò wọlé, gbogbo yín pátá ni mo gbé ṣùgbọ́n káre fún. Lágbára Ọlọ́run, wọn ò ní fẹ̀mí wa, wọn ò ní fi ṣètùtù Nàìjíríà, ẹ̀jẹ̀ wa wọn ò ní fi ṣètùtù Nàìjíríà láṣẹ Èdùmàrè. Àwa là á jèrè, á jèrè ní o, à ní sọ́ọ̀tì. Ẹ̀mí wa ò ní kú sí gbogbo wàhálà yìí, ẹ̀mí wa ò ní kú sí, torí tá a bá ní nǹkan ò le, à ń tanra wa ní. Ẹ̀ ń bá lọ́mọ méjì tó lọ́mọ kan, àwọn ló mọ báyé ṣe rí nsìn. Hello.
Hello.
Yes sir.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ dẹ̀ kú ẹ̀tọ́ ìlú.
Yes sir.
Olúwa bá wa yanjú ẹ̀.
Àmín sir.
Ẹ ṣe rí ọkùnrin tó sọ̀rọ̀ yẹn, in fact, oríṣiríṣi àwọn èèyàn ló wà ní Nàìjíríà yìí. Àmọ́ bí táwọn ti ń rówó ní tiwọn. Ṣé èèyàn báyẹn, ṣé ó lè fìdí yẹn mẹ́ta lójúmọ́ tó sọ pé it's too early to complain? But what is happening in Nigeria? Ọmọ kékeré tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, àwọn ọmọ 5 years, 6 years, díẹ̀ díẹ̀ wọ́n experience nǹkan tó ń ṣẹlẹ̀ pé nǹkan ò normal. Ibi tó yẹ kí tí bàbá bá ti jáde tẹ́lẹ̀ Méjì mẹ́ta bá tó máa níṣẹ́ báyìí, owó tí wọ́n bá fi máa ra biscuit na any other thing, they will bring it home and they will go and buy nǹkan tó yẹ pé ẹgbẹ́ tí wọ́n ta báàgì rice sìn.
tó máa ra nǹkan bọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé iye tí bàbá yẹn bá nìyẹn? Ẹ jẹ́ ká bára wa sọ reality, but if you don't talk the reality, sorry to say, this Nigeria will remain the same. So in fact, the chairman, the labour chairman, in fact, iṣẹ́ ló ṣe, iṣẹ́ ló ṣe. NLC chairman, iṣẹ́ ló ṣe, because irú èèyàn báyẹn, bí bàbá Tinubu ṣe jáde níjẹta yẹn, gbogbo mind àwọn èèyàn ni wípé wọ́n máa change mind wọn pé wọ́n ní lè jáde mọ́lẹ̀. That's what is on our mind. But by the time tí wọ́n jáde ní, everybody dùn.
Ẹ rí pé di alẹ́ àná gan, Wọ́n sì ń gbé pé àwọn ní jáde, ṣùgbọ́n gbà tílẹ̀ mọ́ tá a rí i pé àwọn èèyàn mọ̀ jáde, àwọn pé àwọn people mean business yìí o, eléyìí ti kú.
Yes.
Ṣeré ṣeré o.
Everybody jáde síta, everybody jáde síta, because irú nǹkan kọ́kọ́ máa lọ di pé máa jó lọ mò ń gbọ́ ẹ̀yẹn máa ẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ so ìwé owó impress everybody, but káwọn náà tètè sí right. Wọ́n yìí the next thing, wọ́n làwọn fẹ́ máa ra mọ́tò 40 billion. For what reason? Ṣé nǹkan tó kù wá kù nìyẹn? Mọ́tò, mọ́tò. Ẹ jọ, ṣé mọ́tò ló kù wá kù ní Nàìjíríà yìí?
Àlébi ń pa àwọn èèyàn.
For Christ's sake, ah, ẹ wo àmì àwọn èèyàn tó yẹ kí wọ́n sì kì í sì tí wọ́n lè jáde nínú ilé wọn. Ẹlòmíì ti wà ní síbẹ̀ for the past 4 years. Kò sólùrànlọ́wọ́. Àwọn tó yẹ pé wọ́n ràn wọ́n lọ́wọ́ tẹ́lẹ̀ àti jẹ́ títa àwọn gan náà ti wá lé wọn lé lọ kí wọn mọ́.
Òótọ́ ọ̀rọ̀.
Ṣé rí tí bàbá yẹn mọ nǹkan tó yẹ kí bàbá yẹn wọ́n mọ bí tí pólẹ̀ wà. Ẹ tó bá wà lórí social media always máa mọ nǹkan tí mò ń sọ yìí. Tẹ́ ẹ bá jáde síta, ẹ máa tí wọ́n bá ẹ gbókè rí area kan sìn àdúgbò kan, ìkan sọ pé kẹ́ni kankan jáde síbẹ̀ bí olówó ládùúgbò yẹn pé àwọn tẹ́bí ń pa àwọn tí wọ́n sì kí wọ́n jáde o, ẹ máa rí báwọn yẹn sì máa jáde síta sà. Ẹ máa rí not to talk, ká tó sọ government, ká tó sọ local government, ká tó, ó ti pọ̀ jù náà.
Ó pọ̀ o, ó pọ̀ o, Ó pọ̀ o.
Ó ti pọ̀ jù. Ẹ 40 billion ẹnìkan.
Àná o, gbogbo wọn ní gbogbo wọn náà fẹ́ ra mọ́tò, gbogbo àwọn house.
Ọmọ yẹn ní 40 billion tó máa feed.
Ẹ wàá mọ tó funny, ẹ mọ tó funny. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè. Ẹ máa gbọ́ ètò lọ, mo fẹ́ sáré sọ nǹkan kan. Ẹ ṣé gan. Ẹ bàbá Fẹ́mi Fálànà, bàbá yẹn wá ṣe analysis wípé tá a bá mú 70 billion tí wọ́n ní wọ́n fẹ́ fi ṣe palliatives yẹn, ká jàn mọ́ 40 billion tí wọ́n ní wọ́n fẹ́ fi ra mọ́tò bulletproof. Ẹ má bá ń gbọ́ lé love like love like. Wọ́n ní owó tó máa kan each member of the house, wọ́n ní $305, 305 millions ló máa kèèyàn kan. Kì í sanwó oṣù o, kì í ṣ allowance o. Wípé irú owó yẹn, kí ló dé tí wọn ò padà lọ sí constituency wọn? Èmi kàn ti rò pé bọ́n ṣe déhùn pé ok, ah, àwọn people yìí ráyè o, wọ́n fẹ́ tún ìlú ṣe o, wípé ah, wọ́n fẹ́ jẹ́ kí ìlú dáa o, wípé wọ́n kàn tiẹ̀ sọ pé ok, ṣe bí 1 million ń fún wa lóṣù, ẹja máa gba 500,000, kí 500,000 yẹn kó kí ìjọba tó ráyè kí wọ́n tó fi ṣe nǹkan. Ṣùgbọ́n àwọn ò ready láti fowó tí wọ́n lẹ̀, ṣùgbọ́n aráàlú nìkan ni kó máa ṣe kíni, kó máa farada. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, sẹ́yìn máa farada lọ só tẹ́ ń lọ́rùn, só tẹ́ ń lọ́rùn? Ẹ bó bá tẹ́ yín lọ́rùn, ẹ máa comment. Bí ò bá sì tẹ́ yín lọ́rùn, ẹja máa mọ̀, ẹja máa mọ̀. Àwọn èèyàn para sá lónìí, wọ́n para, àwọn èèyàn tú jáde. Bí wọ́n ṣe tú jáde ní Port Harcourt ni wọ́n tú jáde lóṣogbo, wọ́n tú jáde lẹ́kọ̀ọ́, wọ́n tú jáde ní Oǹdó, Àkúrẹ́, gbogbo ìlú Ìlọrin, everywhere. Ọlọ́run gbà, àwọn èèyàn kẹtẹ́ lè believe ẹ̀. Tẹ́ bá dé Ìbàdàn lánàá, àtàná làwọn Ìbàdàn, ìyẹn Ọ̀yọ́ State, làwọn ti bẹ̀rẹ̀ tiwọn. Wọ́n kàn tiẹ̀ sí gómìnà wọ́n ṣe mọ́lé ni. Wọ́n ní bí ó bá yẹ pé gómìnà ti wà nú ọ́fíìsì, wọ́n bá fẹ́ jáde, àníjí ọ jáde, torí ìyà ń jara àlù, ebi ń pa wọ́n sẹ́. Bọ́ bá tiẹ̀ fẹ́ wọlé tó tí wọlé, kò sáyé àti wọlé, wọ́n bá kú block ojú ọ̀nà. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ náà ní National Assembly. Ẹ rí i pé tí ọ̀rọ̀ bá ti ń dé level yẹn, ara ti ń ka àwọn èèyàn nìyẹn, nǹkan ti ń débi tó lágbára. Ṣùgbọ́n mo kàn ní kí n sáré mú ètò eléyìí wá nǹkan yìí náà, ká fún yín ní update bí gbogbo nǹkan ti ń lọ lórí protest tàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ èyí tó ń lọ káàkiri ní Nàìjíríà ní ibi tí ọ̀rọ̀ protest, ibi tí ó dé dúró nù. Báwọn tuntun mi bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe lórí ìkànnì tiwa ń bí, àwọn ò mọ̀ sọ àwọn òǹṣọ olóṣèlú ẹ̀gẹ́ẹ̀tì, ṣùgbọ́n táwa bá rí n tó dáa, à á sọ. Bàbá sì rí èyí tí ò dáa, àwọn ò ṣe kíni, àwọn ò sọ. N táwa wà kọ́lọ́n kó ràn wá lọ́wọ́, kó ràn yín náà lọ́wọ́. Ẹ jẹ́ ń gbé ìpè eléyìí kó tó di pé màá máa yẹ̀ bá lórí ètò. Hello.
Ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun gan sir.
Ọlọ́run á fún wa ṣe o.
Àmín sir.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ò bá rí báyìí, kò ní dáa. Tá bá ń sọ̀rọ̀ pé ká má máa fi nǹkan ṣe ẹlẹ́yàmẹ̀yà, bó ṣe máa ń rí ńgbà míì lélẹ́yìí. Ṣe rí bàbá ti ṣe àwọn kinní yẹn, ó ti fẹ́ bu wọn lọ́wọ́ báyìí. Kò tí ì pẹ́ jù tán bá tètè padà kọ́ lọ bá àwọn NLC sọ̀rọ̀, kọ́ tètè sọ fún wọn bóyá kí lẹ fẹ́, báwo lẹ ṣe fẹ́ kí n ṣe, ẹ jẹ́ ká jọ forí kò. Kò ṣe nǹkan táwọn ọmọ tó wà lẹ́yìn bàbá bá sọ fún bàbá ni bàbá gbọ́dọ̀ ṣe. Kí bàbá náà gba ọmọ náà láti ta pé, "Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ kì í tẹ ó ní nǹkan ìdá márùn tẹ̀ jẹ́ kí n ṣe díẹ̀ nú ẹ̀," ló máa tó yọ, ló máa tó ṣe kínní.
Bàbá ò lè sọ wípé báwọn ṣe ń rule Èkó náà ṣe fẹ́ rule Nàìjíríà, kò possible. Kò pọ́. Refinery tó ń pariwo, ṣé ẹ rò pé refinery yẹn pé Nàìjíríà ló ní ni? Àwọn náà wà ní refinery. Ẹ wọjọ́ tó ń ṣe refinery, ẹ wò tó ṣe kún bẹ́ẹ̀ náà. Ẹ rí tó ṣe pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ ni. Owó wọn ló wà ń bẹ̀. Kí lẹ́ expect náà?
Gbogbo wọn ló wà ń bẹ̀, òótọ́ lẹ sọ.
Gbogbo wọn ló wà ń bẹ̀ náà. Wọ́n lọ rí gbogbo ibi táwọn fowó sí náà ni. Who is fooling who here? Ta ló ń tẹ nìkan jẹ? Ta ló ń tẹ nìkan? Ṣé ẹrù bẹ́ẹ̀ ní pé epo yẹn máa tà sí Nàìjíríà yìí?
Ọ̀rọ̀ lẹ́yìn Ọ̀rọ̀ lẹ́yìn tún sọ o.
Wọ́n lè ta sí Nàìjíríà náà.
Ọ̀rọ̀ lẹ́yìn tún sọ o.
Wọ́n lè ta sí Nàìjíríà náà. Business náà fẹ́ fi ṣe. It's not for we masses now. Ẹ jẹ́ ká jára wa now. They do business now. They need to get their fucking money. Ẹ kú ètò járe.
Ẹ ṣe ó ṣe owó yìí náà sọ́run náà wá ń kó lọ ni. I don't understand you. Kọ́lọ́n kúkú wa yọ mẹ́. Ẹ̀yin èèyàn gbogbo, ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa tá a ti jọ ṣètò lónìí, mo mọ̀ kí gbogbo yín lágbára Ọlọ́run àníwọ̀n nífẹ̀ẹ́ jẹ yín, wọn ní fi ṣètùtù ẹ ní jìyà Nàìjíríà. Nàìjíríà ò ní bá yín o. Tí n bá sọ pé Nàìjíríà ò ní bá yín, àwọn tí Nàìjíríà bá nígbà ayé Emefiele wọ́n ti kú, ìmíì ti da láàbù ara. Èèyàn kan send message sí mi, ó ní Ọlọ́run ló yọ òun nígbà Emefiele, wípé òun dẹ̀ kíw, òun fẹ́ gba 5,000 ní báǹkì, wípé òun ò dẹ̀ mọ̀ pé òun ti ṣubú, wípé the only thing tó nǹkan mọ̀ ni wípé òun kàn sáré pé wọ́n da omi, pé ìgbà tó mi dára ló mọ̀ wípé òun ti lọ. Omi táwọn èèyàn sáré dà lóun lórí ló ń fi jí ayé. Ṣe rí pé irú ẹni yẹn, Ọlọ́run ló kó yọ, òun náà ò bá ti dèrò ọ̀hún. Ṣùgbọ́n gbogbo wa tá a wà lórí ètò yìí, ẹ̀yin aya àwọn ọmọ yín, wọn ní Nàìjíríà ò ní bá wọn, ẹ ní bá wọn jìyà Nàìjíríà o lágbára Ọlọ́run, á sì rí tiwa ṣe. Ẹ ṣùgbọ́n n táwọn aráàlú ń sọ ni pé ebi ń pa wọn, nǹkan ò dáa, bí nǹkan báwọn ṣe fẹ́ kí nǹkan ó rí kọ́ lórí. Everybody sọ̀rọ̀, ó sì ń tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn míì latest ọ̀tọ̀ wá tún dọ́dọ̀ wa, ẹ máa retí àwọn subsequent news èyí tá a tún máa mú wá fẹ́yìn yẹn wa. Ibi tá a rí ètò eléyìí mọ̀ ní fún ti sáà yìí. Tó bá tó dìgbà míì, á tún jọ pàdé. Yóò dáa fún yín, yóò dáa fáwa náà. Orí burúkú ò ní jẹ́ tiyín, kò ní jẹ́ tiwa náà láṣẹ Èdùmàrè. Ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa o, ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ti comment, ẹ̀yin tẹ́ ti pè wá, gbogbo yín pátápátá ni mo lù lọ́gbọ̀ ẹnu. Lágbára Ọlọ́run, yóò dọ̀dá fún gbogbo wa ni láṣẹ Èdùmàrè. Tó bá tó dìgbà míì, á tún jọ pàdé o lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, ó dàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, tẹ́ bí tẹ́ ti follow wa lórí Facebook, ó yá, ẹ follow wa lọ́wọ́ kan, kẹsì tan notification yín kẹtàn lẹ̀. Ìgbà míì látúnjọ pàdé. Ẹ má gbàgbé náà, à ń bẹ lórí YouTube náà, bẹ́ẹ̀ ni à ń bẹ ń bẹ. Ẹ lọ subscribe sórí ìkànnì wa ń bẹ náà. Oríṣiríṣi àwọn nǹkan kan tí ẹ ló wà ń bẹ yẹn. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn.